Ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, kó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Sásò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Fún ilẹ̀
Àgò ló máa dẹ́dìyẹ gbẹ̀yìn o. Àgò ló máa dẹ́dìyẹ gbẹ̀yìn o. Àgò ló máa dẹ́dìyẹ gbẹ̀yìn. Àgò ló máa dẹ́dìyẹ gbẹ̀yìn o. Ìgbà yíyàtọ̀ kí kálukú lọ́mọ. Àgò ló máa dẹ́dìyẹ gbẹ̀yìn o. Ọwọ́ wa ló bọ́ sí, ọwọ́ wa ló bọ́ sí. Ìwé tẹ̀ kankankan tẹ̀sùn lóru, ọwọ́ wa ló bọ́ sí, ọwọ́ wa ló bọ́ sí. Èyí tẹ̀ sọ̀sọ̀sọ̀ tẹ̀sùn lóru, ọwọ́ wa ló bọ́ sí. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ̀kú ilé, ẹ̀kú bó ṣe ń lọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, gbogbo ẹ̀yin olólùfẹ́ òtítọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ òdodo, mo kí yín lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò, gbogbo yín ni mo kí. Mo tún ti dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. A kú àlàjá oṣù tuntun, oṣù ògbólógbò, oṣù kìíní yẹn ó tún ti kọjá lọ, àti bọ́ sínú oṣù kejì. Èní lọ́jọ́ kẹta nínú oṣù kejì. Mo kí gbogbo yín pátápátá, ẹ kú àlàjá oṣù náà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, oṣù yìí ó máa jóṣù ìtura fún yín, á jóṣù ìtura fún mi. Mo tún fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ń pọ̀ Ọmọlúkà, ẹ Ọmọlúkà, àlàáfíà ló dáa, ẹ jẹ́ ká permit àlàáfíà, ẹ jẹ́ ká fààyè gba àlàáfíà, ẹ jẹ́ ká àlàáfíà jọba, ẹ jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ ká jọ mọ̀, ẹ jẹ́ ká. Máa bẹ ajífọwọ́ba wet. Wọ́n sì rọra wọ́n wà ń kọ́nà kan bí tán ti jọ ń dún. Ó ní nǹkan tó fẹ́ mú mi sọ. I really, ẹ mọ̀, mo ti sọ pé mi ò ní interest sórí ọ̀rọ̀ wọn mọ́, but ṣé ara àwọn people wọ̀nyí, wọ́n ti wá sọra wọn di adẹ́tẹ̀ tó jẹ́ pé kò lè fún wàrà, ṣùgbọ́n tó ń da wàrà nù. Èmi fẹ́ fa àwọn èèyàn wa létí nìkan ba lè mọ̀ pé wọ́n ti gbọ́ nísìnyí, wọ́n ti gbọ́ yí pé à ń prepare fún mega rally. Àwọn náà tún ti ń kúkú nǹkan lábẹ́ o, tẹ́ ẹ̀ bá mọ̀. Wọ́n fẹ́ da wàrà nù ní o, wọn ò lè fún wọn, ò ní nǹkan kan ń ṣe, ṣùgbọ́n wọ́n fẹ́ da wàrà tiwa nù. Àwa ò dẹ̀ nígbà. Òun ló mú mi jáde tí mo fi fẹ́ ṣe program tí mo fẹ́ ṣe, tàbí ni mo fi ń ṣe program yìí lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀tẹ́ tí yín bẹ̀lẹ̀ jẹ́ ẹgbẹ́ súnmọ́ bí. Bó o bá ráyè wo fídíò yìí, ṣáàjò kó máa gbọ́ audio ẹ̀, máa gbọ́ tán sílẹ̀, kó máa gbọ́ kí n tètè já ẹ sí. Ṣé rí ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ dúró ti òtítọ́, ẹ̀yin ni mo kí, ẹ kú oríire. Kò sí nǹkan tá a mú nínú ìjà, kò sí nǹkan tá a mú nínú gbọ́nmi sí omi òtó, kò sí nǹkan tí kò sérè tá à ń rí gbà nínú pa ká máa bára wa jà, kò lérè. Yes, of course. Ṣùgbọ́n nígbà míì ìjà ó máa ń tún nǹkan ṣe náà. Nígbà míì kò jà á, àtúnṣe máa ń wáyé. Èmi fúnra mi mọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò yẹ kí n gbà mọ́ra, ṣùgbọ́n tí mo gbà mọ́ra tó jẹ́ pé ó dẹ̀ bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ fún mi. Ó fa ìwọ̀sí fún mi, ó fa ẹ̀gbin fún mi, torí pé kí ni mo fún òde ọwọ́ mi pé wẹ́ẹ́ jẹ́ kí n ṣáà máa wòran, jẹ́ kí n ní sùúrù. Sùúrù tí mo dẹ̀ níyẹn kì í ṣe pé bóyá mo gọ̀ ni mo fi ní sùúrù, kì í ṣe pé bóyá mi ò gbọ́n. Mo mọ̀ọ́mọ̀ ní sùúrù nítorí pé mi ì fẹ́ kí action mi kó discourage àwọn èèyàn. I don't want my action to discourage people. Kan wá sọ pé ẹ ṣe bọ́ Ọmọlúkà náà ló tún ti ṣe kíní kan yẹn, ẹ mi tẹ̀ ní interest mọ́ mi ṣe. It is what I knew, tí mo mọ̀ ní bó lè ṣẹlẹ̀. Ìdí tí mo ṣe calm. Gani Olóyèdè, God bless you. Ẹ̀yin tí a bá ń wo fídíò, ẹ máa bá mi pín from Facebook to YouTube to TikTok, ẹ pín. Ẹ jẹ́ fàsìkò yìí kí máa kí bàbá mi Professor Banji Akíntóyè, bàbá bàbá olóríire tó ṣoríire lójú ayé ẹ̀, táwa ọmọ tún ṣoríire lójú ẹ̀. Bàbá ẹ̀ tí ì dàgbà, ẹ máa dògbó. Mo kí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, akíkanjú ọmọ Yorùbá, aláàánú ọmọ Yorùbá. Mo kí yín bàbá mi. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ dúró lórí òtítọ́. Dúpẹ́ Ajífọwọ́bajé màmí, Táíwò Kíkẹ́ Fásánmi, mélòó mo fẹ́ dárúkọ nu yín, gbogbo yín pátápátá tẹ́ ẹ dúró ti òtítọ́ pé òtítọ́ ló gbọ́dọ̀ lékè, bí orin tí mo play lẹ́ẹ̀kan. Mo kí gbogbo yín, ẹ kú àdúró tì wá. Ìbá má sí ẹ̀yin wọ̀nyí tẹ́ dúró bí èjìká fún wa ni, aṣọ ìbá ti jábọ́ lọ́rùn wa.
Torí pé kí ni Onítìrí, màá dárúkọ ẹ lẹ́yìn torí ẹ̀yin kan tí ní kí n má dárúkọ ẹ, màá dárúkọ ẹ. Dúpẹ́ Onítìrí, ó wá láti pa, láti bàjẹ́ àti láti kó. Ọ̀rọ̀ ẹ̀ ló jáde nínú Bíbélì tó sọ pé àwọn ọlọ́ṣà kì í wá sílé èèyàn bí kò ṣe láti pa, láti kó àti láti parun. Nǹkan tí Dúpẹ́ wá ṣe, tẹ́ ẹ̀ bá mọ̀ lẹ́ni, ọlọ́ṣà ni Dúpẹ́, apààyàn ni Dúpẹ́. Ó wá láti pa, láti kó àti láti parun. N tí Dúpẹ́ tó wá ṣe nìyẹn. Ṣùgbọ́n mi ìwárí Dúpẹ́ bá wí bí kì í ṣe ẹ̀yin apọ̀dà, ẹ̀yin òmùgọ̀, ẹ̀yin ṣùgọ́mù tẹ́ ń ṣe gùọ́ gùọ́ gùọ́, tẹ́ ń tẹ̀lé Dúpẹ́, ẹ̀yin ni mo bá wí. Ó nídìí tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí. Màá dẹ̀ sọ fún yín, ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi, hear me out. Mo receive àwọn kọ̀ọ̀kan tí mo dẹ̀ mọ̀ frankly pé láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ èèyàn Onítìrí ni, tí wọn ò fi pamọ́ fún mi, wọ́n jẹ́ kí n mọ̀. Ẹ̀yin ń pàrọwà wípé peace must reign. Ẹ fẹ́ kí peace reign, ẹ ń gbé Dúpẹ́, ẹ sì ń gbé Dúpẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Olórí ibu nìyẹn tó bá wà lára àwọn tó sì ń gbé Dúpẹ́. Mi ìbẹ̀rù sọ. Tó sì ń gbé Onítìrí, tó sì ń acknowledge ẹ̀ bíi màmá, olórí ibu nìyẹn. Now, ẹ jẹ́ kí n wá fún yín láwọn instances tó fẹ́ mú mi sọ ohun tí mo fẹ́ sọ lénìí. Àwọn audio kan jáde, màá play ẹ̀ fún yín sí kẹ́ ẹ gbọ́. Ẹ ti lè gbọ́ náà, but analysis àwọn tẹ́ ẹ gbọ́ lọ́dọ̀ wọn ó lè yàtọ̀ sí analysis tèmi. Ìdí nìyẹn tẹ́ fi gbọ́dọ̀ farabalẹ̀ gbọ́ ilé tèmi fẹ́ sọ, tí wọ́n ó yàtọ̀ sí tèmi. Ẹ jẹ́ kí n sọ àwọn nǹkan kan fún yín. Kò gbogbo eléyìí tí mo fẹ́ sọ yìí kì í ṣe nǹkan tuntun sí àwa tá a ti mọ òtítọ́ yìí o, but fún àwọn tó jẹ́ ọmọ Dúpẹ́ tó sì ń wòran tán ń wò yìí pé bóyá àwọn tí ń rọ́mọ Lúkà ń bá sọ̀rọ̀. Possibly I may block majority yín tẹ́ ń pè mí, máa block yín off, torí pé kí ni, nílùú mi wọ́n máa ń sọ pé wọn ò kì í tàyàn lọ dó lẹ́ẹ̀mejì nídìí igi. Ẹ lè rí mi tàn mọ́ èmi. Mo sọ kinní kan fún yín, and this will be the last time tí máa sọ fún yín, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Dúpẹ́. Ìdí tí mo dẹ̀ ṣe fẹ́ sọ ni wípé mo rí i pé ọpọlọ yín ò ṣiṣẹ́ dáadáa, ọpọlọ yín kò pé dáadáa. Tó bá pé dáadáa ni ẹ jókòó, ẹ láròjinlẹ̀. Ṣé ẹ ẹ̀yin tí mo fẹ́ fún ní àmọ̀ràn yìí, Ògo Adúláwọ̀, thank you, God bless you. Mọ́mì mi Ayọ̀ Brown, ìyá mi nìyí. At the same time, ẹ ti sọ fún mi pé mi ò ń sọmọ yín. Ìyìn dẹ̀ sọ pé mò ń wá ìyá, kò sí wàhálà. You are my mother, no doubt. I acknowledge you as a mother. Let me put it that way. Queen B, olórí kò lọ títí, àti ẹ̀yin kankan, including Wálé Àlí àti Jinlẹ̀, ẹ súnmọ́ bí kẹ́ ẹ gbọ́ nínú kótókótó tí mo fẹ́ sọ yẹn. Farabalẹ̀, ẹ má wo pé ṣe lọmọlúkà gbéjà wá. Ńṣe ni kẹ́ ẹ fi etí ọ̀tún yín gbọ́, kẹ́ ẹ dẹ̀ make sure pé kò gbà tòsí jáde, torá mọ̀ràn ni mo fẹ́ fún yín. Nígbà tó Onítìrí dé, kíní kan ni mo mọ̀ tó dá mi lójú. Èmi àti ẹ̀yin àti mọ́ra dáadáa, tá a ti jọ ń sọ̀rọ̀, tá a ti jọ ń ṣe, tá a ti ń tẹ̀yìn tí tẹ́ ẹ ti ń pe Ọmọlúkà, Ọmọlúkà lọ bí báyìí, ṣe nǹkan báyìí, tí mo dẹ̀ ń ṣe é, tẹ́ ẹ dẹ̀ jọ ń communicate pẹ̀lú bàbá tó jẹ́ adarí fún wa, bàbá Akíntóyè àtolóyè Sunday Ìgbòho. Àtijọ́ ń ṣiṣẹ́. Ẹ̀yin fúnra èmi tí mo wà ní Nàìjíríà, mo mọ̀ yìí pé ń ṣiṣẹ́, torí iṣẹ́ tẹ̀ ń ṣe, èmi ń fojú mi ń rí bẹ́ẹ̀ ṣe ń pè lọ́tún pè lọ́sì, tẹ́ ẹ dẹ̀ ń back wa up, àwa ń rí. Ẹ̀yin wá dé, Onítìrí wá dé rádà, ẹni Onítìrí gangan gangan ní ọ̀nà Pé òun lọ́lọ́run rán. Now, ẹ wá listen kẹ́ gbọ́ mi, ẹ listen kẹ́ ẹ gbọ́. Ìdí tí mo ṣe ń sọ eléyìí fún yín ni pé ọ̀rọ̀ Bíbélì ni mo tẹ̀lé, pé Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kì í ṣe pé kó ronúpìwàdà. Àfẹlẹ́ṣẹ̀ tó bá decide pé òun ṣáà fẹ́ parun ni. Ẹni tó bá dẹ̀ decide pé òun ṣáà fẹ́ parun, ó di dandan náà, kí ló máa ṣẹlẹ̀ sí i? Ó máa parun náà ni. Listen to me, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń gbé moa, tẹ́ ẹ ń pariwo moa, ẹ gbọ́. Kó o tó decide, kó o tó determine yìí pé ẹni yìí o, mo gbà gẹ́gẹ́ bí aṣíwájú fún mi, mo gba ẹni yìí pé aṣíwájú mi ni, ẹ kọ́kọ́ make sure yìí pé ẹ study ẹni yẹn dáadáa, kẹ́ ẹ rí i pé ó ní àwọn quality bíi mẹ́ta àbí mẹ́rin tí mo fẹ́ kà fún yín. Ìyẹn ni pé tí wọ́n bá pèèyàn ní adarí, ó gbọ́dọ̀ ní nǹkan mẹ́ta tí mo fẹ́ kà fún yín tàbí mẹ́rin. Number one, ẹni tó bá ń pè ní quality, ẹni tó ń pè ní adarí, ó gbọ́dọ̀ ní kinní kan tó ń pè ní baba ńlá sùúrù. Àkọ́kọ́. Ìkejì, ẹni tó ń pè ní adarí, ó gbọ́dọ̀ ní kan tó ń pè ní listening ear. Ó gbọ́dọ̀ létí tí wọ́n fi ń gbọ́. Tó bá pè ẹ́ ní adarí, wàá ní listening ear tí wàá fi máa listen sí àwọn tó bá ń tẹ̀lé ẹ. Ìkẹta tó ń pè ní quality tó gbọ́dọ̀ jáde láti ara adarí, òun ni kan tó ń pè ní àánú ṣíṣe, mercy, justice, mercy, justice. Ìkẹrin tó tún jọ nínú àwọn tó nínú tó ń pè ní quality, tó ń pè ní leader, òun ni welfare of its followers, welfare of his or her followers. Ìyẹn ni pé kéèyàn mọ bó ṣe lè mójútó àwọn ọmọlẹ́yìn ẹ̀, kéèyàn ní feelings fún àwọn ọmọlẹ́yìn ẹ̀. Ó sì pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ara àwọn qualities tí àwọn aṣíwájú dáadáa máa tún ní, òun ni pé kò ní jẹ́ use and dump. Kó lòyàn tó bá ti rí pé ó ti lò ó, kó sọnù. Ara àwọn quality táṣíwájú gbọ́dọ̀ ní nìyẹn. Now, ẹ̀yin tẹ́ ẹ̀ ń tẹ̀lé Dúpẹ́, tẹ́ ẹ sì ń acknowledge ẹ̀, mo ń challenge yín lénìí. Èwo nínú gbogbo ohun tí mo kà sílẹ̀ yìí ni Dúpẹ́ ní? Ẹ sọ ẹyọ kan tó bá ní nínú ẹ̀ fún mi. Dúpẹ́ ní sùúrù, kì í jà. Àbẹ́ẹ̀kọ́? Ẹ sọ fún mi tó bá ní. Dúpẹ́ lójú àánú lọ́pọ̀lọpọ̀. Ẹ sọ fún mi tó bá ní. Dúpẹ́ gẹ́gẹ́ bí ẹnìkan kò fi ọ̀rọ̀ ẹ̀yin ọmọlẹ́yìn ẹ̀ ṣeré. Ó mọ ibi tẹ́ ẹ̀ ń gbé, ó mọ lé yín, ó mọ̀ yín lé ní èjì, ó máa ń pè yín, ó máa ń bá yín sọ̀rọ̀. Ẹ sọ fún mi. Dúpẹ́ ó dúró fún justice, ìdájọ́ òdodo, tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀ láàrin lágbájá àti tàmẹ̀dù. Ẹ sọ fún mi. Kí wá ní a fẹ́ fi, kí la fẹ́ fi accept tàbí tá a fẹ́ fi gbà ipe ẹ̀yin yẹn gan-an pẹ́ lọ́pọlọ? Ọ̀rọ̀ mi lè dàbí insult fún yín, but ẹ lọ jòkóó sí ibi kọ́lọ́fín yín kẹ́ ẹ gbèrò. But èmi fẹ́ kẹ́ ẹ understand, kì í ṣe pé àmọ́ gravity ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ yín ó gùn bí ọ̀pá ìbọn ni, ṣùgbọ́n a kì í ṣe Ọlọ́run. Bàbá Akíntóyè ò kì í ṣe Ọlọ́run, Sunday Ìgbòho ò kì í ṣe Ọlọ́run, Ọmọlúkà ò kì í ṣe Ọlọ́run, a kì í ṣe Ọlọ́run. Ọlọ́run nìkan lèèyàn ń ṣẹ̀ tá a lè sọ pé bóyá tó bá wù ó lè sọ pé òun ò dáríjì wá, ṣùgbọ́n síbẹ̀ Ọlọ́run dẹ̀ ń dáríjì wá. Tọ́lọ́run bá lè ń dáríjì àwa ènìyàn, mélòó mélòó wá ní àwa ènìyàn sí ènìyàn tá a lè dáríjì ra wa? Àmọ́ level ẹ̀ṣẹ̀ yín, Ṣùgbọ́n ìtawà ń sọ fún yín ni wípé ẹ̀yin ń prove wípé bàbá Akíntóyè ò fi òótọ́ hàn yín, kò ní prove kankan fún yín, kò ní plan kankan fún yín. Nítorí ìdí yẹn, ẹ fẹ́ tẹ̀ lónítìrí tó lóun ní blueprint. Gbogbo yín tẹ́ ń wò mí, ẹ fi ọmọ tẹ́ ẹ bí láyé àti ohun gbogbo tẹ́ ẹ ní, ẹ fi búra. Tí Dúpẹ́ bá fi blueprint kankan hàn yín rí, ẹ gbé ara yín ré níbi kọ́lọ́fín tẹ́ ẹ jòkó tẹ́ ẹ ti ń wo fídíò yìí, ipe Dúpẹ́ máa fi blueprint hàn wá rí o, wípé lóòótọ́ lòun ni. Ẹ gbéra yín ré kẹ́ ẹ sọ fún wa, torí a mọ̀ yìí pé kò sí blueprint kankan bì kan. Dúpẹ́ wá lu jìbìtì fún gbogbo yín ni, ó dẹ̀ ló fún yín clean and shit. Now, gbogbo yín lẹ gbé Dúpẹ́, tẹ́ ẹ gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ẹ pọ́n, ẹ gbé mother of Africa. Dúpẹ́ àkàn lọ apá àṣẹ. A good ara nǹkan tí good leader máa ní nìyẹn. A good leader ò ní dédé lọ dá àṣẹ pa wá lé orí ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé. Á pè yín jọ ni, á gba àmọ̀ràn tí yín, á gba ti yín, á jọ fi ẹ jọ forí korí, ẹ jọ fi kùn lúkùn, ẹ jọ agree, ẹ jọ gbà yín pé n tá a fẹ́ ṣe rèé. Mo challenge yín, ṣé Dúpẹ́ bá yín discuss ẹ̀ kó tó lọ mú dry wá fún yín ipe dry, ilẹ̀ gbígbẹ lẹ fẹ́ máa jẹ́ dry nation? Tí Dúpẹ́ bá bá yín discuss ẹ̀, ẹ jáde kẹ́ búra pẹ̀lú gbogbo nǹkan ẹ ní láyé. Dúpẹ́ didn't discuss with anybody. Onítìrí ò bẹ́ni kẹ́ni wọ́n discuss ẹ̀, ó kàn lọ, ó dẹ̀ dé, ó dẹ̀ sọ fún yín pé n tá a fẹ́ máa jẹ́ rèé, orúkọ wa rèé. Kún ibi confirm ẹ̀ nínú audio yẹn, màá play ẹ̀ fún yín sí i. Bàbá Akíntóyè ò ṣe nǹkan kan rí láìpẹ́ àwọn tó ń jọ ń ṣe Yorùbá Nation jòkó. Ẹ gbá o, nǹkan báyìí mo lérò pé ó yẹ ká ṣe é, báwo lẹ ṣe rí sí? Oníkálukú á dẹ̀ gbé yẹ̀wò lọ́tún lọ́sì. Bí mo ṣe kéré mọ́ yín, bàbá tún pè mí, torí bàbá yẹn mọ impact tèmi náà, and that is why tí mi ṣe lè fi bàbá Akíntóyè lẹ̀ títí ayé àfi parẹ́. Ẹni tó bá ń pọ́n mi, tó gbé mi rù bíi báàgì ìrẹsì, èmi á gbé bíi báàgì sìmẹ́ǹtì ni o. Tó bá gbé mi rù bíi bag of rice, màá gbé bíi a bag of cement or even two bag màá rù. That is Olóyè Sunday ọmọ Adéyẹmọ and Bàbá Akíntóyè for you. Wọ́n gbé mi bíi báàgì ìrẹsì ni, èmi náà máa gbé wọn bíi báàgì sìmẹ́ǹtì. Torí pé téèyàn bá sọ pé bí mo ṣe kéré mọ́ yìí, tó pọ́n mi, tó buyì kún mi, tó fọ̀wọ̀wọ̀ mí, èmi náà fi èyí tó ju ọ̀wọ̀ má fi wọ̀ wọ́n. Ṣùgbọ́n mo challenge gbogbo yín pátá, kún ibi Mami Ayọ̀ Brown àti olórí kò lọ títí àtẹ̀yìn tó kù tẹ́ ń tẹ̀lé Wálé Àlí, mo challenge yín, mélòó nínú yín ní Onítìrí fi ọ̀wọ̀ wọ̀ tó jẹ́ pé kó bá fẹ́ ṣe anything, tá gbé fóònù ẹ̀, tá pè yín? Gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe tó, gbogbo bẹ́ẹ̀ ṣe rù tó, gbogbo bẹ́ẹ̀ ṣe mọ̀ tó, tẹ́ ẹ ṣe pọ́n tó, kí lẹ mú bọ̀ látọ̀dọ̀ Dúpẹ́? My brother Akalamagbo, God bless you, thank you so much. Kí lẹ mú bọ̀? Ẹ̀tẹ́ àtàbùkù lẹ mú bọ̀ ńbẹ̀ níbi tó iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe gbáyìí. Tán bá sọ wípé èèyàn ṣe effort, tán bá pín iṣẹ́ tẹ́ ẹ ṣe, Màmá Ayọ̀ Brown, tán bá pín sọ́nà 10, Dúpẹ́ ò tí ì lè rí ìlàjì apá kan kó. Fún ibi ìtàn bá sọ wípé èèyàn náwó, owó tó o ti ná nínú Yorùbá Nation, tán bá pín sọ́nà 100, Dúpẹ́ ò tí ì ná kankan. Dúpẹ́ ò tí ì náwó nínú Yorùbá Nation. Ẹ̀yin lẹ dáwó fún tó ná, owó yín ló ná, tó fi dórí olórí kò lọ títí. Gbogbo yín pátápátá, nígbà tẹ́yìn ń ṣiṣẹ́, tẹ́ ẹ̀ ń sásọ̀tún, tẹ́ ẹ̀ ń ṣèpàdé ẹ̀ẹ̀mẹ́rin, ẹ̀ márùn-ún, ẹ̀mẹ́fà lójúmọ́ nítorí Yorùbá Nation, nígbà tí Dúpẹ́ ò tí ì dé, gbogbo effort yín yẹn, kí lẹ fi gbà? Èpè ni Dúpẹ́ fúnra ara ẹ̀ àtàwọn ẹmẹ̀wà ẹ̀, èpè náà fi ń san fún yín.
Ẹ jòkó, tó bá wù yín, ẹ ka ọ̀rọ̀ mi pé ṣe ni mò ń kàn yín lábùkù. I don't bloody care. Ṣùgbọ́n Ọlọ́run tó ṣẹ̀dá yín, tó dẹ̀ dá èmi náà, ó mọ̀ pé òtítọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún yín. And yet, in tó jẹ́ kọ̀rọ̀ yẹn ń dùn mí ní pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín tí mò ń dárúkọ yìí, ẹ sì gbàgbọ́ yìí pé Dúpẹ́ ni olórí, Dúpẹ́ lọ̀gá. Ayọ̀ Brown, tán bá gbé Dúpẹ́ sílẹ̀, tán gbé ẹ sílẹ̀, mo fi Ọlọ́run tó ṣẹ̀dá mi búra fún yín, màá pick yín instead of Dúpẹ́, torí kò sígbà tí n bá fẹ́ bá yín sọ̀rọ̀ tí mi ò rí yín pè wá, tì mí síwájú mi wá ní communication pẹ̀lú ẹ, mi ní lè pè ẹ́. Ẹ wá ní kémi acknowledge irú ẹni yẹn gẹ́gẹ́ bí olórí. Síbẹ̀síbẹ̀, ẹ ronú yín jinlẹ̀ kẹ́ ẹ sọ pé rárá, obìnrin wa lù wá ní jìbìtì ni. Ẹ sì ń pọ́n débi tẹ́ ẹ ti ń ṣe flyer jáde, màmá, ẹ sì ń gbé Dúpẹ́ sínú, ẹ sì ká ẹ mother of Yorùbá lórí flyer tẹ́ ẹ ṣe. Àbùkù kan tó fi kàn yín lórí ẹ̀, àbí kí lẹ gbàgbọ́ ńbẹ̀? Ẹ jẹ́ ká jókòó, ká láròjinlẹ̀. Anybody ló lè ṣàṣìṣe at any time, anybody can make it. And mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ yìí pé Dúpẹ́ ò wá lọ́wọ́ lásán. Ẹ̀yin lẹ́pàpà fara yín lẹ̀ tẹ́ jẹ́ kí Dúpẹ́ lò yín pa. Kò sẹ́ni tó gun Dúpẹ́ ò mú nínú gbogbo ọmọ Yorùbá nation. Kò sí ẹni tí ògùn Dúpẹ́ ò mú nínú gbogbo àwọn tó ń ṣe Yorùbá nation. Mo láwọn tó jẹ́ yí pé later lójú wọn ṣe là, náà ṣe sọ yí pé ọmọbìnrin, irọ́ ló máa ń pa. Wọ́n sọjí, including myself. Mo ń wọlé díkẹ́ lánàá, mo wo títí ilẹ̀ fi mọ́ ni nígbà tó ń ṣe ètò. Gbogbo wa pátápátá la fọ́ fún Dúpẹ́, ṣùgbọ́n Ọlọ́run tó ní òtítọ́, ọba tó dá yí àtọ̀run, tó wo inú wa, tó rí i pé lọ́kàn kan lótìtọ́ àtòdodo, kì í ṣerú ẹni yìí ló yẹ kó fall sí wrong hand. Òun lọ́lọ́run ṣe tètè jẹ́ kí a sọjí. Mo dẹ̀ ní àwọn tí mo rò nígbà náà tí mo fi fi erégé kúrò lọ́dọ̀ Dúpẹ́. Kí dẹ̀ ni mo rò? Mo wò pé obìnrin sọ wípé bàbá ṣe òun, adẹ̀bẹ́ pé kó foríjì bàbá. Ọ̀pọ̀ yìí pé a mọ̀ yìí pé kò sẹ́ṣẹ̀ tí bàbá oníbàbá ṣẹ̀. Olóòní blueprint dání, ó dà, foríjì bàbá, di blueprint yẹn dì í mú, má fi hàn bàbá yẹn mọ́, káwọn ọmọ Yorùbá ṣàrí pé ẹ jà mọ́. Ó ní kò sí ní tó jọ. Dájúdájú, èmi tó fẹ́ kó tẹ̀lé ẹ, tèmi gan bá ṣẹ̀ ẹ́, wàá sọ pé àfitán bá bẹ́ orí mi, ò ní dáríjì mi. A leader that has no spirit of forgiveness is not a qualified leader. Never. Kì í ṣe adarí. Kí ni Queen Bee ṣe? Ẹ wo àbùkù tí wọ́n fi ń kàn ẹ́, Queen Bee, àti wà tó wó tó lóná. Kí ni ìyá Ayọ̀ Brown, kí lẹ ṣe, màmá? Ẹ wo àbùkù tán fi ń kàn yín, àtẹ̀yìn àti gbogbo wàhálà àti làálàá ẹ lóò. Mo ti sọ, mo dẹ̀ tún sọ, mo sọ lẹ́yìn, mo tún fẹ́ sọ lójú yín. Èrè iṣẹ́ ọwọ́ yín lẹ̀ ń jẹ lọ́dọ̀ Dúpẹ́, ẹ dẹ̀ máa jẹ́ pẹ́, àfi tẹ́ bá padà, àfi tẹ́ bá padà sẹ́, kẹ́ dúró sòtítọ́, kẹ́ sòtítọ́. Òtítọ́ máa ń lékè ní. Ta ló pé lọ́dọ̀ Ọlọ́run? Kò sí, ṣùgbọ́n òtítọ́ a máa lékè. Kọ́lá Adams, God bless you. Mo sọ̀rọ̀ nígbà kan, mo pín ọ̀rọ̀ yẹn, mo pín pín pín, mo ní Dúpẹ́ tẹ̀ ń tẹ̀lé máa fojú yín gbolẹ̀. Ẹ máa wo ẹ̀sìn tí fúlọ àjàkájàkájà àjàkáyé àjàkálẹ̀ àrùn, ẹ máa wo ẹ̀sìn tó máa tún ṣe níjọ́ tí kò tí ẹ wá. Ta ló kù sọ́dọ̀ Dúpẹ́ mọ́? Kò sí mọ́. Wọ́n ló kun ó kù fúlọ black goat àti obìnrin kan wọ́n dárúkọ ẹ̀ nínú audio yẹn, máa play ẹ̀ fún yín sìn. Àwọn mẹ́ta tó kù sọ́dọ̀ Dúpẹ́ nìyẹn. Ó sọ̀rọ̀ fún yín, ẹ̀yin lẹ́rò pé ẹnu mi ń rùn. No, màmá Ayọ̀ Brown tó mo mọ̀ pé fúnra mi máa pín fídíò yìí fún ẹ. Tí bá pín tó, ẹ má tún pè mí, ẹ tún bá mi jà dáadáa. I don't care.
Mo ń sọ fún yín, Dúpẹ́ as a person, nígbà tọ́rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ ń lọ, mo sọ fún yín, mo ní Dúpẹ́ á lò yín, á dump yín. Mo lẹ́ẹ̀ máa shock nígbà tí Dúpẹ́ bá máa bẹ̀rẹ̀, ó máa shock yín gidi. Mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ sọ fún mi, gbogbo àwọn tó bá Dúpẹ́ ṣiṣẹ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ sọ fún mi eléyìí tí Dúpẹ́ ò ti dànù nínú wọn. No, ṣé ìyẹn nìkan ò tó yín ni kẹ́ ẹ ronú lọ bẹ̀, kẹ́ ẹ sọ pé rárá, obìnrin ò deserve ẹ̀? Ẹ sọ àwọn tó bá Dúpẹ́ ṣiṣẹ́ fún mi. Ṣé àwọn tó bá ṣe petition ló ṣì wà lọ́dọ̀ ẹ ni? Ẹ sọ fún mi. Tàbáwọn media tó padà lò lẹ́yìn náà, ẹ sọ fún mi. Ó kúrò lọ́dọ̀ lágbájá, ó bọ́ sọ́dọ̀ tàmẹ̀dù, ó kúrò lọ́dọ̀ tàmẹ̀dù, ó bọ́ sọ́dọ̀ tí bí bó ṣe ń kúrò lọ́dọ̀ wọn ló ń lò wọn, tó ń dump wọn, ó lò wọn, ń dump wọn, ó lò wọn, ń dump wọn. Ẹ lọ jòkó kẹ́ ẹ ronú yín. Lóòótọ́, ẹ ti fa ìfàsẹ́yìn bá ìrìn àjò yìí, gbogbo yín lẹ fà á, ẹ̀yin lẹ ti ẹ ti kọ́sì ìrìn àjò yìí, ẹ ti fa ìfàsẹ́yìn bá. But èmi count ẹ̀ gẹ́gẹ́ bí ara àwọn ìgbèkùn, àwọn gegele, àwọn kòtò tá a máa là kọjá nínú journey yìí. Yes, because there is no way you can fight for a freedom of a nation without obstacles, without challenges. Kò sí. Ara àwọn challenges, ara àwọn obstacles tá a máa pàdé, àwọn kòtò, àwọn gegele, òun lẹ ti rí tá à ń kọ òun ní ọ̀rọ̀ Dúpẹ́ àtàwọn ẹmẹ̀wà ẹ̀. Nígbà tí Dúpẹ́ soríkórí ńgbà kan, ó kọ́kọ́ soríkórí yẹn, kò sígbà tí ò soríkórí rádà, ó soríkórí. Wálé Àlí ó wá jáde. Wálé Àlí ó jáde, ó ní kíní kan igbá àwo, òun ti dá dúró, òun ò sí lọ́dọ̀ Dúpẹ́ mọ́, nítorí pé kí ni? Dúpẹ́ ò ṣòótọ́, kò ṣe gbá, kò ṣàwo. Mo wo Wálé Àlí títí títí títí, mo ní, "Well, let's see what will happen." Mo wá ṣe program kan jọ́ náà lọ́hùn, mo send ẹ̀ sí Wálé Àlí. Mo ní, "Wálé Àlí, ó ti ṣe àṣìṣe tẹ́lẹ̀ tó fi tẹ̀lé obìnrin yìí, ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé obìnrin òun ṣọ̀nà." Ó sọjú nù, ó ṣe bẹ́ẹ̀ ni pé òun ò rí program yẹn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, nígbà tán náà lọ gba ilẹ̀, wọ́n náà lọ gba government house. Wálé Àlí ẹ̀ gbà tán náà ṣe declaration àbí kí náà ṣe mí ìmẹ́lẹ̀ tán ṣe bẹ́ẹ̀. Wálé Àlí jáde, ó lóun ti padà sọ́dọ̀ Moa. Moa lọ́lọ́run, òun lòun gbà fún òun ni. Oh God, mo rẹ́rìn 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 rẹ́rìn, ẹ̀rín pa mí, mo rẹ́rìn, mo rẹ́rìn, iṣó ń jáde ń dì mí. Mo ní ẹ máa wo ẹ̀sìn tó máa bá Wálé Àlí o. Ìwọ tọ́lọ́run kó yọ tó yọra ẹ, kó tiẹ̀ dúró, kó lóun wà independent tó lóun wà. Ẹ máa wá wo ẹ̀sìn tó máa tọ́lé. Mo sọ́njọ́ náà, ẹ̀yin tẹ́ ẹ bá wo fídíò yẹn, thank you, Ògùn Adúláwọ̀ Ìgbà Reclamation. Ẹ̀yin tẹ́ ẹ bá wo fídíò tí mo fi sọ̀rọ̀ náà níjọ́ náà lọ, ẹ máa wo ẹ̀sìn tálé Wálé Àlí. Ẹ wo àbùkù tó ń bá Wálé Àlí lè ní. Wálé Àlí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àbùkù ní, wọ́n sì máa pọ̀n lábùkù jù yẹn lọ. Torí pé kí ni? Ẹ mú òtítọ́, ẹ fẹ́ sọ, àfi tẹ́ ẹ bá nínú tẹ́ ẹ ń rò. Brother mi, bí mo ṣe kéré sí yín tó, ó yẹ, mo believe pé ó yẹ kó o jòkó, kó tiẹ̀ rọ́ ẹni tá a tiẹ̀ ń tẹ̀lé yìí, kí ni nǹkan tí mo rí gan-an nípa ẹ̀ tí mo fi ń tẹ̀lé? Wálé Àlí, mo challenge ẹ. Bóyá Dúpẹ́ kàn wo ṣùṣù tó gbé fóònù tó pè é rí and you dey follow am. Even in politics, lóṣèlú tó ń ṣe ní ìgboro, tí àwọn tó wà lókè tí wọn ò bá pé àwọn tó wà nísàlẹ̀, wọn á lùsì ìsàlẹ̀. Somebody call herself your leader, you don't have access to her. Ó kàn lè wo ṣùṣù kó gbé fóònù kó pé ó dẹ̀ pé ní leader ẹ̀, ó mọ ilé ẹ̀, ó mọ náà, ó tiẹ̀ mọ ibi tó ń gbé. Wálé Àlí, brother mi, mo believe pé ó yẹ kó ọpọlọ yín ṣiṣẹ́ jù yẹn lọ, brother mi, man. Yet níbi tẹ́ ẹ dúró sí, ẹ ṣe pàpà ń gbàgbọ́ pé Ọlọ́run rán Dúpẹ́. Dúpẹ́ wá sọ fún yín, ẹ̀yin náà dẹ́ gbàgbọ́. Wọn lóun ti gba orílẹ̀-èdè yín fún yín, orílẹ̀-èdè yín tó gbà fún yín, kùn ibi gbogbo yín, orílẹ̀-èdè yín tó gbà fún yín, tọ́lọ́pàá sí ọlọ́pàá Nàìjíríà wà ń bẹ̀.
Nàìjíríà, everything about Nigeria sì ń ṣe, ó sì ń lọ, tí ò tiẹ̀ sẹ́ni tó gbẹ́ ní tì nípa yín, yàtọ̀ sáwọn ọmọ yín tí wọ́n kó, tí wọ́n tì mọ́lé, tí wọ́n dẹ̀ sì ń lọ kóòtù títí dọ̀la ọlọ́la, tẹ́ ẹ̀ rí kankan ṣe sí. Ẹ̀yin gbọ́pọ́n mọ́ àwọn ọmọ Sunday Ìgbòho kankan rí tó sun station ni? Mo béèrè lọ́wọ́ ẹni Wálé Àlí, ẹ gbọ́ pé wọ́n arrest ọmọ wọn rí? Any one of Sunday Ìgbòho follower àwọn bàbá Akíntóyè, ẹ dẹ̀ gbọ́ pé ó mà sún bẹ̀ rí? Kódà nígbà tẹ́ ẹ gbé Saheed ọmọ bọ̀tá, tẹ́ ẹ gbé mọ́ra, tí wọ́n arrest ọmọ bọ̀tá nígbà ìwàláyé ẹ̀, Sunday Ìgbòho ló gbé fóònù tó pe DPO pé, "Ẹ pẹ̀lẹ́, ọmọ mi lélẹ́yìí, kí ló ṣe yín? Ẹ fi ilẹ̀ jọ, kí lẹ fẹ́?" Wọ́n release ẹ, ọmọ bọ̀tá ò sùn cell. Ẹ̀yin ló dẹ̀ ń tẹ̀lé o. Ẹ dẹ̀ pàpà náà wọ́n lẹ́jì pé Dúpẹ́ jẹ́ leader yín. Torí Ọlọ́run, ẹ ronú yín, ẹ jòkó sí kọ́nà kẹ́ ẹ ronú. Nàìjíríà yín tẹ̀ ń pariwo pé ẹ dry nation, Dúpẹ́ ti gba dry nation fún wa. Ẹ jọ̀ọ́, tó o bá ń bọ̀ nínú passport tó ń lò, ṣé Yorùbá passport ló ń lò ní àbí dry nation passport ló fẹ́ fi wá sí Nàìjíríà? Kì í ṣe Nàìjíríà passport ló máa lò, kì í ṣe Murtala Muhammed International Airport ló máa dé sí. Mo ń béèrè lọ́wọ́ yín ni, kì í ṣe bẹ̀lí wàá dé sí. Ẹ wá pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe lẹ́ fẹ́ràn Yorùbá tó, tẹ́ ẹ̀ ń pọ́n mọ̀mọ́ yín tó, ẹ wá wo àbùkù tí wọ́n fi ń kan gbogbo yín. Ẹ jẹ́ n play audio yẹn. Mo ń sọ eléyìí nígbà tí Ayọ̀ Brown tó ń ṣe iṣẹ́ lọ́sàn-án àtòru tá pè mí, "Ọmọlúkà, nǹkan báyìí ló tún ṣẹlẹ̀, ẹ jẹ́ ká rìn báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí." Tó lórí àtàwọn kankan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn bàbá Kírímísì, many of them like that, tí wọ́n á ṣiṣẹ́ táwa ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn yìí ń gbìyànjú. Wọ́n lè kéré sí yín, ṣùgbọ́n Ọlọ́run bùn mí lọ́pọlọ. Tí wọ́n ń ṣiṣẹ́, ta ló mọ Àjàkáyé rí? Mi ò tiẹ̀ gbọ́ Àjàkáyé rí. Mo wá fẹ́ sọ fún yín lẹ́ni tẹ́ ẹ̀ bá mọ̀ yín pé n tó máa mú èmi àtàjàkáyé sọ̀rọ̀ òun ni ọjọ́ tàjàkáyé sọ pé òun fẹ́ fún bàbá Akíntóyè ní fóònù, láì mọ̀ pé ṣe ló fi fóònù dọdẹ. Mo fi Ọlọ́run búra fún yín, ọjọ́ tí Àjàkáyé lòun fẹ́ fún bàbá ní fóònù ni èmi àti ẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ láyé. Kí ló dẹ̀ fà ni pé ẹni tó fẹ́ fi fóònù rán sí mi, èmi àtẹnìyẹn máa ń sọ̀rọ̀ dáadáa, tó rọ́ máa Àkúrẹ́ lẹ́nìyẹn. Ìyẹn dẹ̀ lòun ń bọ̀ lákúrẹ́ láti Amẹ́ríkà, lòun ń bọ̀ sí Nàìjíríà. So wọ́n á sọ pé èmi ni màá fún bàbá ní fóònù yẹn pé mi wà lákúrẹ́. Ìtọ́mọ́ èmi àti Àjàkáyé sọ̀rọ̀ nìyẹn. Ọjọ́ yẹn lèmi àti Àjàkáyé kọ́kọ́ sọ̀rọ̀. Ẹ lè mọ̀ pé mi ò mẹ́ni tó tiẹ̀ ń jáde mi tiẹ̀ gbọ́ rí. Àjàkáyé yẹn báyìí, òun ni ààyò Dúpẹ́ lé orí yín. Síbẹ̀ ẹ sì ń ṣe flyer, ẹ sì ń pariwo wípé mú màmá yín. Àánú ṣe mí fún yín.
Enter to Bluetooth.
Now, mo wá fẹ́ máa mú àwọn point jáde nínú àwọn audio tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ yìí. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ audio wọ̀nyẹn. Ẹ farabalẹ̀ o, ẹ gbọ́ àwọn point tí mo fẹ́ kẹ́ ẹ mú jáde nínú audio tí mo fẹ́ gbé jáde fún yín wọ̀nyí.
Wá dáa fún wa.
Ń bọ̀.
Bluetooth connected.
Ok, ó ti connect.
Nígbà kan sí o, wá dáa fún wa o, kò ní bàjẹ́ fún wa. Mi ò tiẹ̀ mọ̀ ìgbà tó yẹ pé forward message ni mi ò tètè gbọ́. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ ń sìn pé ẹ sọ pé torí pé Wálé Àlè ti ń dárúkọ DRY. Mo fẹ́ fi yé yín wípé Wálé Àlì, ṣe mọ̀ pé mo ń lọ bẹ̀ tẹ́lẹ̀, Wálé Àlì ò kí ń ṣe ara wa. Kò ń ṣe ara wa. So ó tiẹ̀ ti sọ pé independent ni òun ń sìn.
Àjàkáyé ló ń sọ̀rọ̀ yìí o.
Ó ti sọ pé independent lòun.
Àjàkáyé.
And àwọn Akíntóyè like people ló wà ní Wálé Àlè. Yeah. Àwọn Wálé Àlè and co and àwọn igi.
Ẹ ní sùúrù, ó ní àwọn Akíntóyè ló wà ní Wálé Àlí. Different kinds of allegation just láti rí dínkù gbogbo yín. Síbẹ̀ ẹ ṣì ń acknowledge pé Dúpẹ́ ló lórí yín. Mò ń bọ̀ sẹ́ẹ̀ mi tí ì dé.
Igi lẹ́yìn ọgbà Wálé Àlè is Ìyá Ayọ̀ Brown. Ẹ dẹ̀ gbọ́ nǹkan tí màmá sọ nípa Ìyá Ayọ̀ Brown.
Màmá ti condemn.
Bóyá ẹ mọ̀ ẹ̀bẹ̀ tẹ́nìwé máa wá wá lára àwọn.
Màmá ti condemn Ayọ̀ Brown. Ṣé òun gbọ́ báyìí tí Àjàkáyé ń sọ? Ó ń ṣe bẹ́ẹ̀ ń gbọ́ nǹkan tí màmá sọ nípa Ayọ̀ Brown. That is to say pé ìyá Ayọ̀ Brown ò dáa, kò dáa. Màmá wọn lẹ́ẹ̀ dáa, ẹ̀yin náà gbà bẹ́ẹ̀ dáa, torí acknowledge pé ní tí Dúpẹ́ sọ yẹn, ó rí sọ. Òun ló sì jẹ́ kẹ́ ẹ̀ ń ṣe fídíò tẹ́ fi ń pariwo pé Ayọ̀ Brown gọ́gọ́gọ́gọ́ sì ló lórí yín tẹ́ ẹ ṣe ń gbé sínú flyer.
Orúkọ ẹ̀ pé àwọn tí ibi tí n bá ti ń lọ ni mo máa ń dojú kọ. Bẹ́ẹ̀ máa wá lára àwọn show ẹ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé show ẹ̀ làwọn ẹni bí ń pè é sí. Show ẹ̀ ni àwọn ìkà ń pè é sí. Show ẹ̀ ló dárúgúdù sílẹ̀. You know that.
Òyìnbó.
For the fact pé bóyá wọ́n ti yọ yín láwọn ìkànnì or something, that doesn't make you láti lọ join àwọn ẹni bí. Tẹ́ bá mọ̀ pé nǹkan tá à ń ṣe là ń ṣe.
Ẹyọ yàn nínú ìkànnì, ẹni kò yẹ kó lọ join àwọn ẹni bí. Àwọn ẹni bí wo náà join? Ṣáwa lẹni bí? Torí wọn wá sọ́dọ̀ tíá, kò sínú wọn tó wá sọ́dọ̀ wa. Wọn ò ronú pìwàdà, wọn sì dúró pé màmá wọn sì ló lórí wọn. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ ràn wá lọ́wọ́ bá ṣe máa rí Dúpẹ́ mú, Dúpẹ́ tẹ́ ẹ̀ mọ wàrà bá òtún ẹ̀ tó ń bayé yín jẹ́, bá ṣe máa rí mú síkún, ká fi necessary ìyà tó tọ́ ká fi jẹ Dúpẹ́. Ẹ sì ń pọn, ẹ tí ì rí nǹkan kan. Wọ́n máa báyé, wọ́n á sọ̀rọ̀ yín, wọ́n á bà yín jẹ́ débi pé bí èèrà lásán bá rí yín, ó máa yìnbọn pa yín ni, tí ìbọn bá wà lọ́wọ́ èèrà wọn. Ẹ máa gbọ́.
Iye àwọn tó jẹ́ pé wọ́n dúró fún DRY tí wọ́n tiẹ̀ sí nínú ìkànnì kankan, ìmí ìgbọ̀n wà bẹ́ẹ̀, ó yọra ẹ̀ torí pé ẹ̀kíní wọ̀nyẹn ìṣe ló ń full fóònù wọn, òun náà fi yọra wọn. Bẹ́ẹ̀ ni. So Wálé Àlẹ́ ò kì í ṣe ara wa. Gbogbo ẹnu ni mo fi sọ. Gbogbo ẹnu ni mo fi sọ. Àbí kò yín bẹ́ẹ̀? So tó bá wù yín, nǹkan tó bá wù yàn lèèyàn lè ṣe o.
Wálé Àlẹ́, ẹ pẹ̀lẹ́.
Ṣùgbọ́n aláṣọ funfun ò kì í rìn ní ibi tí wọ́n bá ti ń tepo. Àbí kò yín bẹ́ẹ̀ yẹn? Bad Wálé Àlẹ́ is part of this problem.
Bọ̀dá Wálé Àlí.
Torí pé àwọn overrated, evaporated black.
Àṣírí yín tú. Wálé Àlí, wọ́n ní wọ́n gangan ní ọ̀pákùtẹ̀lẹ̀ ìṣòro yá. Jesus Christ of Nazareth ooo.
Black Maria ń gbọ̀nà lọ́dọ̀ ẹ̀, ó fún wọn láàyè. No king at God ọ̀sùn ọ̀dọ̀ ẹ̀ ló wà. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn abáṣọ tó ẹ̀tàn, ọ̀dọ̀ ẹ̀ náà wà. Àwọn Aláàjì Akíbíkòbí, ọ̀dọ̀ ẹ̀ náà wà. Ìyá Ayọ̀ Brown, ọ̀dọ̀ ẹ̀ náà wà. Àwọn tó ń fìdí ẹ̀ lẹ́yìn nìyẹn. Àwọn tá àwọn atọ́nigbáre, àwọn olórí kò lọ títí, ẹ̀yìn ẹ̀ náà wà tó sọ pé ká gbé èèyàn dìde.
Olórí o, ayé mi, ẹ ráyé yín lóde, ẹ̀rí tán fi san fún yín.
Hard earned money mi, oògùn ojú mi, kí n da kí n lọ fi máa sọ̀rọ̀ fún wèrè gàrí àdàmú yẹn. Àwọn olórí burúkú akérèmísì náà, ọ̀dọ̀ ẹ̀ náà tó sí.
Fantastic.
If you don't know.
Fantastic.
Mi ò sọ pé kẹ́ máa wo nǹkan tó bá wù yín lẹ lè ṣe o. Nobody can control anybody o. Nǹkan tó ṣùgbọ́n nǹkan tó bá jò tó àsọ fún yín, tó bá wù yín kẹ́ gbàgbọ́, tó bá wù yín kẹ́ má gbàgbọ́, ẹ lọ wo show ẹ̀.
Ẹ jẹ́ ká pọ̀ sí ilé náà. Mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ Queen Bee, iye gangan ló ṣe mí.
Domi, ìwọ ló máa
So fún ẹ̀yin tẹ́ ń sọ.
sọ̀rọ̀. Mo wẹ́ ní kí n má dá lóhùn, mo máa dá ẹ lóhùn. Tálànà tálára ro. Bàbá Brown, àwọn tó ṣe flyer gan náà rí náà ráyè. Èmi máa fẹ́ ní mo fẹ́ ṣe mo fẹ́ jáde bá máa fi picture anybody sí. Kò jọ, ó yẹ kẹ́ ẹ mọ̀ mí, èmi ò ní, èmi ò kiss butt, mi kiss asses. Mi dẹ̀ overrate any idiot nínú ìrìn àjò. Bó ṣe jẹ́, bó ṣe bẹ́rù náà ṣe bí ọmọ. Ṣùgbọ́n ẹ̀yin wèrè, ẹ̀yin ẹrú wọ̀nyí, ṣé pé asses lẹ́yìn nítorí pé kọ́ ó mà ṣe fún wọ, ìwọ Tèmi jẹ́ yìí. Ó ṣàfẹ́ sọ̀rọ̀ kan rò pé wọ́n ń sọ̀rọ̀, ìwọ tó gbọ́n tó lọ́pọlọ.
Tèmi J, Àjàkáyé àti Black Goat, àwọn náà kù sọ́dọ̀ Dúpẹ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn títí di bá a ṣe sọ̀rọ̀ yìí, omi ìwà mọ́ Black Goat tán ló ń lá Dúpẹ́ o. Àwọn méjì tó kù yẹn, wọn ò mọ Dúpẹ́, wọn ò mọ ibi tí Dúpẹ́ wà o. Ọ̀rọ̀ pọ̀.
Nígbà tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ tẹ́tẹ́tẹ́tẹ́ tẹ́ gbé bí tẹ̀ ya yín, wọ́n gbé tẹ́tẹ́tẹ́tẹ́ aláìdíà aláìdíà bàjẹ́ gbà bẹ́ẹ̀ abẹ́láìdíà parí.
Ẹ̀yin mélòó? Èmi wà rán mi, iṣẹ́ tèmi lèmi ń jẹ́ fún yín sìn. Let me tell you. Iṣẹ́ ti tèmi.
Ẹ máa sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ pin bí, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Because ìyá Brown á gbọ́ nǹkan tí mo ti ju nǹkan tó sọ sí ìyá Brown, àwọn ọ̀dẹ̀ ní dáa lóhùn torí wọ́n ti rí pé orí ò pé, ò lọ́pọlọ. Èmi á dáwọ́ lóhùn torí pé jọ́ta ni ta ni pé àwọn kan lọ́kọ̀ tẹ̀ ń pọ́n yín lé. Like I said, èmi ò ní fi picture anybody sínú flyer tó bá jẹ́ mi mo fẹ́, tó bá jẹ́ mi nìyá Brown, mi ní fi picture anybody sí. I don't care who the fuck you are. Àwọn náà ń pọ́n yín lé, tó ń pọ́n gbogbo yín lé. Bí Onítìrí ṣe jẹ́ lèmi ṣe jẹ́, ni Màmá Brown ṣe jẹ́, ni gbogbo wa ṣe jẹ́ nínú ìrìn àjò yìí.
Rárá o, Queen B, o ti sọ nínú audio kan o wípé oníkun ibi oní onídúpẹ́ Onítìrí, oní kò ṣẹ́ ẹ́, olóhùn sì ló lórí ẹ pé o gbà bẹ́ẹ̀ ó, ṣùgbọ́n àwọn tó tẹ̀lé yẹn, àwọn ló ń bá jà, ó ti sọ o. So má sọ pé bí Onítìrí ṣe jẹ́, Onítìrí is your leader, ìwọ lọmọ lẹ́yìn ẹ̀. Ẹ pín kẹ́ ẹ fún Queen B kó wò dáadáa, ọmọ lẹ́yìn Dúpẹ́ ló jẹ́ o. Má sọ pé kò so mi fẹ́.
Adé láì jẹ́ àdé lọ́pọlọ, ó lo oògùn, ó lo orúkọ ọba ọkọ ẹ̀.
Ó ti o, ẹ wá o, kí ni Queen B sọ yìí? Queen B ní Onítìrí lo oògùn, wọ́n máa gbé, ó máa ṣẹ̀wọ̀n. Tán bá ti lè tí dry nation bá ti dúró tán, ó máa ṣẹ̀wọ̀n. Ó máa ṣẹ̀wọ̀n. Má bá mi ẹ ó pé màmá ẹ kí ló sọ yìí? Ẹ lẹ́nu ẹ ẹ ẹ ẹ ẹ gbà mí o, Queen B lẹ́nu ẹ. Mo ń bọ̀. Ẹ gbà mí. Ẹ wo, ẹ má bínú, mi tí gẹ́ẹ̀tì kìíní láàfù tẹ ní kí n gbé sí. Ó ní Onítìrí lo oògùn kẹ̀. No, àbẹ́mi nìkan ni mo gbọ́ ibẹ̀ yẹn ni. Ó ló lo oògùn, ó ló tún lórúkọ ọkọ ẹ̀ wá bá wọn. Oògùn yẹn dẹ̀ mú ẹ Dúpẹ́ Queen B, ó mú yín. Alákùlì.
Sọ wọ́n fi sọ wọ́lẹ̀ náà fi sọ ọpọlọ nù.
Ẹ̀gbọ́n olóhùn ló jẹ́ kán sọ wọ́lẹ̀ tó fi sọ ọpọlọ nù.
Tí kò dẹ̀ mú mi ńgbà yẹn. Wọ́n dùn mí pé mo gbọ́ sí wọn lẹ́nu. Onítìrí fúnra rẹ̀ mọ̀, ó mọ àwọn tó lè tó mọ̀ pé a lè tákù nǹkan tó gbé dání tí ò gbé dání dáadáa. Tó bá mọ̀ pé òun gbé dání dáadáa, kí ló lé èèyàn fún ìyá yín tó ń sọ̀rọ̀ yìí? Tó lóun láì díà, kò ṣe dá ṣe petition, kò ṣe dá ṣe gbogbo nǹkan. Ẹni tó láì díà o, torí ọpọlọ ẹ̀yin kọ̀ọ̀kan tẹ̀ kú. Like I said, ẹ ti overrate, ẹ ti overrate. Bẹ́ẹ̀ ṣe ń overrate gbogbo ayé náà lẹ ti overrate obìnrin. Really, obìnrin yóò ṣẹ̀ mí o. Ẹ̀yin ọmọ àlè wọ̀nyí náà ni.
Ṣé ẹ tún gbọ́ o? Ṣé ẹ tún gbọ́ o?
Orí àjàkàjàkà ló kọ́kọ́ bọ́sítà tó ń sọ̀rọ̀.
Ṣé ẹ tún rí ó ṣe rí pé Queen tún repeat ẹ, ó ní kò ṣe òun. Èèyàn oní èèyàn lo oògùn wá bá ẹ, èèyàn wá tàn ẹ́, ẹni tí ò fẹ́ rí ẹ, tí wọ́n ń bú ẹ, tí ò lè pè kó kọ́sọ̀ wọn yín pé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, táwọn ọmọlẹ́yìn ẹ̀ méjì ń jà, tí ò lè pè wọ́n kó parí ìjà, kó make sure pé àlàáfíà jọba síbẹ̀, kò ṣẹ́ ẹ́ o. Ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún ẹ, ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún ẹ. Ẹ pàtẹ́wọ́ fún okùn ibi.
Ẹni tó ọpọlọ ẹ ti kú, kò lọ́pọlọ. So ṣé irú ẹ̀yẹn mo bá máa dá lóhùn? Ìwọ náà ò lọ́pọlọ, ẹ̀jọ́ lọ́pọlọ papọ̀ ni. So tí èèyàn bá lo flyer ìyá yín, ó pọ́n ìyá yín lé ni. Èmi ò lè pọ́n lé débẹ̀, ó yẹ kẹ́ mọ̀ mí. Ìtẹ́ tó bá pọ́n mi lé, mi ní pọ́n lé. Ẹ tó bá
Wọ́n kàn yín lábùkù, ẹ sì ń gbé flyer, ẹ sì ń gbé ìyá yín sínú flyer. Ẹ pàtẹ́wọ́ fún Màmá Ayọ̀ Brown. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Ó yá, continue, Queen B, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Tó bá rí mi lẹ́nìyàn, ogun ò jẹ́yàn kankan nínú ayé. Ẹ gbà bẹ́ẹ̀. Ẹ máa tẹ́ ọjà o, but for the fact pé ó wọnú agitation ni, ó lé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sẹ́yìn, ó dẹ̀ ba iṣẹ́ jẹ́.
Kò lé yín, ó kó yín mọ́ra.
Iṣẹ́ wo ló ṣiṣẹ́ tọ́tẹ̀ tí rò pé ó ti ṣe
Kò lé yín pin bí ó kó yín mọ́ra náà, ẹjọ́ ń sọ̀rọ̀, ẹjọ́ ń ṣe meeting, ẹjọ́ ń ṣe gbogbo ẹ̀. Nígbà tó dẹ̀ gba tó fẹ́ gbà tán lọ́wọ́ yín, ó dẹ̀ dump yín, bó ṣe ṣe fáwọn kan gbà kan táwa dẹ̀ sọ fún yín pé wọ́n máa dump ẹ̀yin náà tẹ́ ní ká gbẹ́nu lọ ẹ ní tí yín lẹ̀ ń gbà lọ́wọ́lọ́wọ́.
Ṣe tán, ẹ sọ fún mi. Lójú tiẹ̀, ó ti ṣiṣẹ́ tán, ó ti ṣe gbogbo ẹ̀ tán. Àwọn kan ṣẹ̀ wá fẹ́ dìde. Ó kí ni mo ti ń jà fún láti jẹ́ pé kí ni kò ṣe dáadáa, kò mọ̀ ọ́ ṣe, kò tó bó ṣe yẹ kó tò.
Ẹ wá o, ẹ wá o.
kò Idea ẹ̀ ò.
Queen Bee, kí ló sọ pé kò mọ̀ ń ṣe yìí? Kí ni kò mọ̀ ń ṣe yìí kò yé mi dáadáa, ẹ padà sẹ́yìn díẹ̀. Kí ni ò mọ̀ ń ṣe?
Lójú tiẹ̀, ó ti ṣiṣẹ́ tán, ó ti ó ti ó ti ó ti ṣe gbogbo ẹ̀ tán, àwọn kan ṣẹ̀ wá fẹ́ dìde.
Ẹ repeat ibẹ̀ yẹn.
Ó kí ni mo ti ń jà fún láti jẹ́ pé kí ni kò ṣe dáadáa, kò mọ̀ ọ́ ṣe, kò tó bó ṣe yẹ kó tò, Kò idea ẹ̀ ò kúná.
Láàkúlì.
Gbogbo alájọ láì.
Queen Bee, ẹ dẹ̀ mọ̀ pé idea obìnrin yìí pé kò kúnná. Ẹ dẹ̀ mọ̀ pé Dúpẹ́, ẹ mọ̀ pé kò mọ̀ ọ́n ṣe látijọ́ yìí, ẹ dẹ̀ sì dúró, ẹ sì ń pariwo mọ́, ẹ sì ń tẹ̀lé. Ẹ wá lọ́lọ́run, ẹlẹ́ẹ̀ní rí ìdájọ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ohun tó sọ yìí, Queen Bee. Ayé mi ò. Queen Bee, Queen Bee, oh God. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ti rí pé òtítọ́ máa ń lékè? Olóbìnrin yóò mọ̀ ń ṣe ẹni tẹ́yìn ń pọ́n gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, tẹ́ ẹ torí ẹ̀ tẹ́ ẹ sọ bàbá Akíntóyè, tẹ́ ẹ sọ bàbá oníbàbá di dẹ̀ǹpẹ̀, tẹ́ ẹ torí ẹ̀ tẹ́ ẹ sọ pé Sunday Ìgbòho, tẹ́ ẹ pè lóvarétẹ̀, tẹ́ ẹ fún lóríṣiríṣi orúkọ tí òun ṣe tọmọlọ́mọ. So ẹ mọ̀ pé obìnrin náà ò mọ̀ ń ṣe. Ẹ mo máa ń gbọ́ tuntun lẹ́nu Queen Bee kẹ mi tí ìgbà ilé tẹ́lẹ̀, ẹ jẹ́ ń gbọ́.
Láìdíà bó ṣe láìdíà lèmi láìdíà bó ṣe ní tó ṣe rò pé òun ní common sense, èmi ní jù ú. Gbà bẹ́ẹ̀.
Ẹ gbà mí.
Ẹ tún wá bá mi rate ẹ̀ power 40 years in America. I know what I'm doing. I know what's up. Mo mọ nǹkan tí mo fẹ́, mo mọ tí mo fẹ́.
Come on, What's up, man? No, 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 man, you me, man.
Bó ṣe wà yẹn, kò gbé nǹkan tẹ́mi kò ìyá yìí yóò gbé oyè tí mo gbé nílùú yìí, kò gbé kó bọ́sà kájọ gbé pálíwá jáde.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi send fídíò sí Queen Bee. Queen Bee, ǹjọ ẹ ǹjẹ́ àti ẹ̀ mọ̀ ibi tí wọ́n ní Dúpẹ́ ń gbé l'Amẹ́ríkà? Bóyá lóòótọ́ Amẹ́ríkà ló wà ní o. Ṣé o mọ ibi tó ń gbé l'Amẹ́ríkà? Tẹ́ bá mọ̀, ẹ jẹ́ ká mọ̀. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So kò mọ tèmi fẹ́, kò mọ́ tó mi n tó fẹ́ fúlù wa, kò mọ́ tó wa. Àwa kan mi mọ ìgbà tí màmá Brown débi tó dé o, ṣùgbọ́n ẹ bá tẹ̀ fi jẹ́ ká fìyẹn ṣe. Who are you to say àwọn kan ò ní ṣe pẹ̀lú yín, ẹ̀yin kan lẹ máa ṣe nǹkan? Tá lẹ́yìn, tá lẹ́yìn gángan? Àwọn kan ló máa ṣe ọmọ Yorùbá, àwọn àánú yín kàn ṣe mí. Àwọn kan ló máa ṣe ọmọ Yorùbá o, àwọn kan ò ní ṣe, àwọn kan GRI, àwọn ayé yín kàn ṣe mí. Ẹ ẹnu yín, orí yín ò kàn tiẹ̀ pé.
Queen Bee, máa múra o. Ìwọ àti màmá Brown àti kò lọ títí, wọ́n máa arrest yín o. Tán bá ti tí dry nation tán bá ti dúró tán, ṣáà pé dry nation ò tí ì dúró báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa ò tí ẹ̀ ń ṣọmọ dry nation. Orí mi ò ní jẹ́ ń jọmọ dry nation, ilẹ̀ gbígbẹ, dry. Ọlọ́run mi, ìṣẹ̀dá mi, awo làálàá mi kò ní jẹ́ ń ṣọmọ dry nation. Ìwọ náà tó bá ti mọ̀ pé ò ní ṣọmọ dry nation, tètè kọ jáde ní comment pé orí mi ò ní jẹ́ ń ṣọmọ dry nation. Ọmọ orílẹ̀-èdè Yorùbá ni mí, káàárọ̀ ojíire, ilẹ̀ káàárọ̀ ojíire, kì í ṣe dry, ilẹ̀ gbígbẹ, ilẹ̀ aṣálẹ̀ ni Onítìrí. Ẹ̀yin kankan ẹ̀ kàn ronú, ẹ̀ ronú pé bí màmá mi Brown, ẹ̀ ronú láròjinlẹ̀ sí ẹ̀kẹ́ tó gbà wọ́n dẹ̀ lóbìnrin yóò kò bá yín sọ kó tó mórúkọ wá. Gbogbo yín dẹ̀ ń tẹ̀lé, ẹ̀ dẹ̀ ń acknowledge àsọ̀gá yín. Jẹ́ kí n máa gbọ́ díò lọ. Pin bí màá sọ̀rọ̀.
Because ẹ bá lọ́pọlọ, ọmọ Yorùbá pọ̀ jàtùrù. Mo ti ń sọ lẹ́ many times. A lot of the Yorùbás all over, all over, everywhere, All over.
All across the world. All over.
Ẹ̀yin mélòó kan wá sọ pé èèyàn kan ẹ wọ́n in fact kò ṣẹ̀bi talẹ̀ yìí, ta ló jẹ́ ṣàjà ní mọ́ṣáláṣí? Ta ni ìran, ta ló bí ẹ̀yìn bàbá yìí? Ta ni bàbá yìí? Ta ni ìyá yín gan? Ọmọ ta ni ọmọ ọ̀ràn kíran yín ni tá a gbórúkọ bàbá yín rí, ẹ̀ lè sórúkọ bàbá yín síta gan, kò ṣeé gbé síta. Àwa gbórúkọ tí wọ́n sáà gbójú síta kọ́ ọmọ pa dúró tán. Èmi gbójú mi jáde, mo ṣe gbogbo everything ni mo ṣe nínú ìrìn àjò yìí. Wọn bí ìyá anybody kan ta tó lòun fọ ọmọ ọ̀rọ̀ mi sẹ́yìn. Èmi gan ti rọ pa ogun ọ̀run bá mi rọ gbogbo yín dànù.
Mọ́mí Queen Bee rọ́pa.
Ẹ gbà bí ṣe sọ fún èmi Queen Bee mò ń sọ̀rọ̀.
Queen Bee, Ó ti rọ́ wọn pa kún ibi ìrọ́ wọn pa, rọ́ wọn pa, rọ́ wọn pa kún ibi ìrọ́ wọn pa. Ó ti rọ́ wọn pa. Ganu sí, ganu sí, Àjàkáyé ganu sí, ó ganu sí $1 million. Àjàkáyé ganu sí, ganu sí, ganu. Ọmọlúkà sọ̀rọ̀ ẹ̀jọ́, Ọmọlúkà sọ̀rọ̀ ẹ̀ o, Ọmọlúkà. Okay, let's go back. Queen Bee, má bínú jàre, ó yá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Orí ẹ̀ ọ̀kan tí ẹ̀ pé wọ́n tèmi dé yìí. Ìwọ kan sọ̀rọ̀, ó dẹ̀ pé ẹ̀ mọ Yorùbá, ẹ ń fi Yorùbá ṣe bíi pé inú yàrá màmá yín lẹ́jọ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Inú yàrá wọn ni o, ẹ má sọ yẹn.
Inú abúlé dádì yín kan Mi ìmọ̀ bíi tí bàbá ẹ̀ ti wá, mi ìmọ̀ bíi tí ìyá ìyálàyà ẹ̀ ti wá o.
Inú yàrá ni o.
Bí pé abúlé yín kan ní Yorùbá jẹ́. Àánú yín dẹ̀ ṣe mí.
Àánú yín ṣe Queen Bee.
Àánú yín gan tẹ̀ ṣe mí torí ọwọ́ yìí lè máa fi júwèé ibi tó máa fokùn sí nínú ọrùn yín.
Ẹ̀gbọ́n sọ.
Àá dẹ̀ máa bá yín fokùn sí àtúwáǹgì yín. Ẹ máa ṣe nǹkan tó ń ṣe lọ, wàá rí i pé ò relevant dàbí ń ṣe sọ fún ẹ. You are not relevant. Ẹ relevant. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀, ẹ̀yin náà ń ṣe kíkẹ́ ẹ rẹ ìjámọ̀ kankan, òfo lẹ bá dé.
Sọ̀rọ̀ Sọ̀rọ̀, Queen Bee, sọ̀rọ̀.
Òfo ọjọ́ kejì ọjà lẹ bá dé.
Sọ̀rọ̀, sọ̀rọ̀.
So mo ti ní wọ́n ti wọ́n nínú kíni, ẹ má gbọ́wọ́ lọ́rọ̀ mi sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n orí yín ò fẹ́ pé, orí yín ò fẹ́ pé nǹkan tó wà lọ́kàn yín yẹn tẹ́ rò pé ẹ máa sọ́jà àwọn èèyàn máa gbọ́ yín yẹn. Àwọn èèyàn tèmi, àwọn tèmi mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ lèmi sọ, òfo ọ̀rọ̀ lẹ́yìn sọ. Ká lẹ́yìn mélòó lẹ́yìn sọ pé ẹ̀ ṣe Yorùbá Nation DRI náà? Ẹ̀yin mélòó? Àti ẹ̀fọ́rúkọ yẹn gan àfẹ́ dry because Dúpẹ́ òfin lọ̀ wá, kò sọ fún wa pé ó ṣé ká mú orúkọ yìí, ṣé orúkọ ìdá, ṣé orúkọ yìí ò dáa. So àti ẹ̀fọ́rúkọ sí àtúwáǹgì ẹ máa ṣe nǹkan tó ń ṣe lọ, wàá rí i pé ò relevant dàbí ń ṣe sọ fún ẹ. You are not relevant.
Mo fẹ́ tún bẹ̀ yẹn gbọ́ ni o. Ó ní Dúpẹ́ ò tiẹ̀ bá wọn sọ. Oh my God, orí mi gbà mí o. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká tún gbọ́. Ó láwọn ò tiẹ̀ forúkọ yẹn.
Ẹ relevant. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀, ẹ̀yin náà ń ṣe kíríkà, ẹ rẹ ìjámọ̀ kankan, òfo lẹ bá dé, òfo, òfo ọjọ́ kejì ọjà lẹ bá dé. So mo ti ní wọ́n ti wọ́n nínú kíni, ẹ má gbọ́wọ́ lọ́rọ̀ mi sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n orí yín ò fẹ́ pé, orí yín ò fẹ́ pé nǹkan tó wà lọ́kàn yín yẹn tẹ́ rò pé ẹ máa sọ́jà àwọn èèyàn máa gbọ́ yín yẹn. Àwọn èèyàn tèmi, àwọn tèmi mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ lèmi sọ, òfo ọ̀rọ̀ lẹ́yìn sọ. Ká lẹ́yìn mélòó lẹ́yìn sọ pé ẹ̀ ń ṣe Yorùbá Nation DRI náà? Ẹ̀yin mélòó? Àti ẹ̀fọ́rúkọ yẹn gan àfẹ́ dry because Dúpẹ́ òfin lọ̀ wá, kò sọ fún wa pé ó ṣé ká mú orúkọ yìí, ṣé orúkọ ìdá, ṣé orúkọ yìí ò dáa. So àti ẹ̀fọ́rúkọ tẹ̀ ń sọ gan, gbogbo tẹ̀ ń sọ yẹn ẹ kàn ṣe tí yín lásán ni. N tá a fẹ́ àdèmá àti bẹ̀rẹ̀ n tá a fẹ́ lórí ilẹ̀ Yorùbá, bí ilẹ̀ Yorùbá ṣe fẹ́ bẹ́ẹ̀ la ṣe máa rí. Ẹ ṣe nǹkan kan, ẹ ṣe nǹkan tẹ́ ṣe, kò sí kankan tí mo rí tẹ́ ṣe ju pé ẹ mú owó wa, ẹ squander ẹ.
Ayi, $1 million dollar.
Owó Ìnáwó ó jókòó sí Libya tó ti lọ ṣaṣẹ́wó.
$1 million dollar. Èló ló máa ń jẹ́ sí bá jẹ́ sí náírà owó?
Ò náwó bẹ̀. Ẹ ṣe yánmayànmá, ẹ ṣe játijàti.
Ó ní ẹ mówó wọn, ó lẹ́rẹ̀ sí ní squander. Ẹ, òyìnbó pọ̀ àpín bí ìwọ ìmọ̀ Ọlọ́run, ó dùn mí. Ṣé ẹ rí, ká mú tẹ̀gàn kúrò, ká mú tàwàdà kúrò. Èrè iṣẹ́ ọwọ́ ọkùnrin bíi Màmá Ayọ̀ Brown àkó lọ títí àwálé àlè àtàwọn kankan bẹ́ẹ̀, èrè iṣẹ́ ọwọ́ wọn ni wọ́n ń jẹ. Tí wọ́n bá kàn yín lábùkù, wọ́n lẹ́tọ̀ọ́ láti kàn yín, torí pé kí ni? Ẹ fẹ́ gbóòótọ́ ni. A sọ fún yín lọ́jọ́ kìíní àná pé ẹ máa shock nígbà tóbìnrin bá gbé tiẹ̀ dé. Mo rántí pé mo sọ fún yín, Màmá Brown, mo mọ̀ pé máa wo fídíò yìí. Mo sọ fún yín lọ́jọ́ náà, mo ní àfàìmọ̀lẹ́ ní stroke tí Onítìrí bá gbé tiẹ̀ dé. Ẹ fún mi lésì padà ńjọ́ náà. Ẹ lórí mi lá ní stroke, ọmọ mi lá ní stroke, ayé mi lá ní stroke, gbogbo ìdílé mi lá ní stroke. Ní tẹ́ fi fún mi lésì nìyẹn. But thank God wípé ẹ ní stroke, torí mi ò ń gbàdúrà aburú fún yàn, mi ń gbàdúrà aburú fún yàn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ńgbà tó Onítìrí bá gbèsè ẹ̀dẹ́ yẹn, ẹ̀ wá ní stroke. Ògo ní fọlọ́ lókè ọ̀run. Ṣùgbọ́n mo mọ̀ pé níbi kọ́lọ́fín yín á máa dùn yín, torí wàá máa rò ó pé pẹ̀lú gbogbo làálàá mi, mo ṣe sọ pé èrè iṣẹ́ yín lẹ́jẹ́. Síbẹ̀síbẹ̀ ẹ sì ń gbé dúpẹ́, bẹ́ẹ̀ ṣe gbé dúpẹ́ rèé o.
Ẹ sì gbé Dúpẹ́ bíi báàgì rẹ̀ sí nígbà tí Dúpẹ́ fúnra rẹ̀ tí ò gbé yín bíi pinch of salt. Somebody that does not carry you like a pinch of salt, ìwọ sì ń gbé bí àpò sìmẹ́ǹtì. Màmá, jẹ́ kí Dúpẹ́ parí ọ̀rọ̀ ẹ̀ pín bí ìparí ọ̀rọ̀ ẹ̀ kó jẹ́ kí n máa lọ, time ti pé.
Ẹ̀kọ́ àwọn ọmọ ọlọ́mọ sínú jẹ́ ẹ fàrí eré àjò jail sí àwọn ọmọ ọlọ́mọ lọ́rùn.
Àwọn ọmọ tí wọ́n arrest, wọ́n sì wà nínú àgọ́ kóló ọlọ́pàá o. Wọ́n sì wà ń bẹ̀ dọ́là tí wọ́n ń jẹ gbádùn, tí wọ́n ń jẹ wà pẹ̀lú omi ẹ̀wà olómi ṣòro wọ́n ń jẹ lágòdì. Oh God, ẹ̀wọ̀n tí ẹ̀ sí wọ́n sí lágòdì kìnínní náà wà ń ṣe Àbújá náà wà. Bí mo ṣe gbọ́ ni omi ò mọ o. Wọ́n ń jẹ gbádùn l'Àbújá. Ó yá, pin bí ìsọ̀rọ̀ kíákíá náà, kí ló ń ṣe ẹ̀? Ó kàn mú díẹ̀díẹ̀.
Kó wà láti ọmọ ọlọ́mọ tó yẹ pé tí tó yẹ pé orí yín pé papọ̀, àwọn tó máa wá tó máa represent ọmọ Yorùbá, Mákindé kan á rí ṣòkòtò ẹ̀ máa ìtọ̀ máa jábọ́ ní nídìí Ṣèyí Mákindé ni. Tó bá rí àwọn gòdògòdò tó wọnú ìlú yẹn ní ọjọ́ tá à ń sọ yẹn tí ó kọjá ìta tó fi kó àwọn ọmọ ọlọ́mọ yìí, ẹ lọ kó àwọn ọmọ gbọ́ra ẹ ní àwọn ọlọ́pàá.
Ẹ má bínú, ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà, ẹ má bínú sí mi. Ó ní tí mo rò tẹ́rìn tún fi pa mí. Wọ́n náà kó àwọn èèyàn ní Agodi, wọ́n wá wọlé, wọ́n bá wọ́n ẹ̀rí dára. Ọlọ́run dára, àfikọ́ Ọlọ́run dáríjì ẹ̀ ò dára. Ọjọ́ burúkú lọ́jọ́ náà lọ́hùn. Dára ní ẹgbàá wá o, ó ní ẹgbàá wá o, wọ́n ti wú Aso Rock Onítìrí nìbàdàn, Aso Rock nìbàdàn. Oh God. Nígbà tí mo gbọ́rọ̀ yẹn, mo rẹ́rìn àrítàkìtì. Aso Rock Onítìrí. Má bínú jàre, kun ibi máa sọ̀rọ̀ ẹ lọ, time ti pé.
Ọlọ́pàá yín, ẹ̀yin wèrè wọ̀nyí, ẹ̀yin idiot. Ẹ̀ sọ mi tá lè bá sọ̀rọ̀, tá lè bá sọ̀rọ̀ kò yí ẹ. Àwa kan adúró tán ni, a dẹ̀ dúró pa ni, alálẹ̀ dẹ̀ máa dúró pẹ̀lú wa. Ẹ̀yin ẹ kàn ṣe lásán ni, ẹ ṣe nonsense lásán. Ṣé bẹ́ẹ̀ ni ẹ lájọ wà yìí? Ẹni tó bá ní pé wọ́n ní ìtàkùn tó ní kẹrin báwòdò tó tẹ́rí ló máa lọ.
ó Ọmọwé.
Ẹ fẹ́ ṣẹ̀sìn, ẹ fẹ́ ṣẹ̀sìn àgbáyé, ẹ fẹ́ fọ́ ayé yìí fẹ́ bàjẹ́. Àwọn mẹ́rin tá ló owó mi kó tẹ́ yẹ kí dáwọ̀ yìí lóhùn torí ọ̀pọ̀ ò lọ́pọlọ náà. Number one, you're useless idiot, ò lọ́pọlọ. Ṣùgbọ́n mo láti dá ẹ lóhùn torí àwọn èèyàn tó pẹ́ náà kọ́ gbọ́ ti tẹ side tèmi pé orí yín ò pé. Ẹ̀yin wo lẹ ń ṣe dry? Ẹ̀yin mélòó? Wọ́n gbé bí tẹ̀tẹ̀tẹ̀tẹ̀, wọ́n gbé ìrọ̀jẹ̀ kẹ̀kẹ́ jẹ́ gbé bí tẹ̀tẹ̀tẹ̀tẹ̀, orí ò pé tiẹ̀. In fact, kájẹ ní ẹni yẹn ò bá kò bá kò Màmá Brown sì kò bá gbogbo nǹkan tí ìyá yìí ti sọ sí Màmá Brown, ṣe pé ìyá Brown kò dá lóhùn? Wọ́n ti rí pé fool ni, wọ́n ti rí pé fool ni ìyá yín.
Kun ibi ẹ wá o, ẹ wá òkun ibi o.
Tó yẹ kó obìnrin yẹn dá lóhùn sí i tó ṣe.
Ṣé ẹ̀ ń gbẹnu ìyá Brown sọ̀rọ̀ ni? Ẹni ìyá Brown ò dá Onítìrí lóhùn torí pé ó rí pé fool lónítìrí. Ṣé ìyá Brown sọ bẹ́ẹ̀ fún yín ni? Ìyá Brown àpò Onítìrí ní fool, àtúwà lọ gbé Onítìrí sínú flyer. Ẹ má kó gbó sí àpò ìyá o. Ẹ má kó gbó kankan sápò ìyá Brown. Mummy tèmi ni o. Mi fi ìyá mi báyọ̀ ṣeré. Kẹjọ kẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn, kẹ fi tiyín ṣe tiyín. Tẹ bá fẹ́ bá Onítìrí jà, kẹ bá jà. Màmá ò sọ yí pé orí Onítìrí ò pé o. Màmá sọ bẹ́ẹ̀ látún lọ gbé fọ́tò Onítìrí sínú kínní. Ẹ ṣọ́ra yín o, orúkún ibi. Ẹ sọ̀rọ̀ tẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn mọ́.
Ó ṣe kínní àní nísìnyí ó ṣe, don't let me just talk for her. She will speak for herself.
Ó better Ó better let her speak for herself.
She will come out and talk for herself because ẹ̀yin kò ẹ tiẹ̀ ẹ ń torí kan mọ́ orí kan. Even though obìnrin yẹn náà jáde tó ń sọ nǹkan tó yẹ kó sọ o, ìyẹn màmá yín o, but ìkàtì ẹ̀ ní obìnrin tí ò ṣe sí
Ṣé kì í tún ṣe màmá ti yín mọ́ ni? Ẹkùn ibi kò tún ṣe màmá ti yín mọ́. Anyway, ẹ sọ̀rọ̀.
Brown, màá ní pé ẹ̀yin lẹ̀ ń jà fún, so ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí ó tẹ̀ máa rọ́rọ̀ sọ sí ìyá yín. Ṣùgbọ́n fúnra ẹ̀ náà jáde, ó ń sọ̀rọ̀ sí ẹni tí ò yẹ kó sọ̀rọ̀ sí. Ẹni yẹn náà, tó bá wù kó dákẹ́, àti sọ tó bá wù ẹ́ kó dákẹ́ for life, tiẹ̀ dákẹ́ mọ́ ẹ lára nìyẹn.
Hey,
So kí ló wá ta yín lára tó fẹ́ jáde?
Àti fẹ́ gba Yorùbá mọ́ yín lọ́wọ́, àti fẹ́ gba GRI mọ́ yín lọ́wọ́, àbí? So ẹ rò pé ẹ̀yin nìkan lẹ dá ń ṣe tẹ́lẹ̀? Orí ẹ̀ ò pé. Orí gbogbo ẹ̀yin tẹ́ bá rò bẹ́ẹ̀, orí yín ti dàrú. Mo sọ pé bí kò ṣe pé Olúwa kọ́ lélẹ̀, ẹ̀yin tẹ́ ṣe ẹ kàn ń ṣe lásán ni. Gbà bẹ́ẹ̀, ọ̀rọ̀ Olúwa dẹ̀ ló máa ṣẹ lórí ìrìn àjò yìí. Àbí tí ẹ̀yin kan tẹ́ bá náwó jù wá lọ, àwa kan yìí lọ, àbí tẹ́ bá ná wàhálà, tẹ́ ná gbogbo oríṣiríṣi, tẹ́ bá ná ju àwa yìí ni lẹ máa fi borí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ná, tẹ́ ẹ kàn ń waste owó, ẹ tún waste owó àwọn èèyàn, owó wa lẹ tún waste dànù. Ní gbogbo nǹkan tó lọ níbàdàn yẹn lọ́jọ́ yẹn, owó ni, owó ni.
Anyway, Queen Bee, ètò sọ yẹn ti tó, ó sì pọ̀ o.
àwọn ẹni ẹlẹ́ni tó
Audio yẹn pọ̀ gidi, but torí àsìkò mi ìlè torí ọ̀rọ̀ Queen Bee kí wọ́n máa waste time mi. Ó sọ̀rọ̀ màmá tí wọ́n wọlé ẹ̀ nìbàdàn, ó ní ìyá yẹn ń sunkún. Oh God, màmá wọn ò tí ì wọlé. Ẹ jẹ́ ẹ̀ máa dúpẹ́ pé lé yín ni wọ́n wó, pé wọn ò wó ẹ̀yin fúnra yín. Bógo dẹ̀ ti ń jẹ́ tọ́lọ́run, màmá wọn máa gbé yín. Àyàfi ká ẹ má tẹ Nàìjíríà mọ́ láyé. Bóyá tó bá gba Yorùbá nation o free tó dáwà ọ̀rẹ́ Sunday ọmọdé yẹn mọ́, bàbá Akíntóyè àti gbogbo àwa tá a dúró lórí òtítọ́ yìí, àlẹ́nikẹ́ni tá a fẹ́ arrest, àlẹ́ni tá a fẹ́ mú. Gbogbo wa lájọ ní Yorùbá nation, àtèèyàn rere, àtèèyàn burúkú, gbogbo wọn náà jọ ń ṣorílẹ̀-èdè. Wọ́n rí àwọn tó dáa ní Nàìjíríà lénìí, wọ́n dẹ̀ rí àwọn tí ò dáa. Gbogbo wa lájọ ń jẹ́ Nàìjíríà ọ̀hún. Ṣùgbọ́n nípa àánú àtòrí ọ̀fẹ́ Ọlọ́run, a mọ̀ pé Yorùbá máa jáde. Tá a bá máa jáde náà kúrò ní Nàìjíríà, àtèèyàn dáadáa, àtèèyàn burúkú, àjọ parapọ̀ máa ṣe Yorùbá nation náà ni. Fún ìdí yẹn ńkọ́, màmá, ẹ fọkàn yín balẹ̀, a ní arrest yín. Màmá yín ló sọ pé gbogbo èèyàn ló máa kó sọ́gbà ẹ̀wọ̀n tóun bá ti gba ní. Òun náà ni ò jẹ́ orí dry nation gbà. Tó bá dé gba dry nation náà, òun náà nìkan ni kó máa gbé bẹ̀, torí èmi ò ready àti bá wa lọ sí dry nation. Mi ìwà mọ́ ti màmí ajífọwọ́ bá wẹ́ẹ̀tì o, bóyá àwọn máa gba passport dry nation. Ọlọ́gbà mi o, torí èmi ò ready àti lọ sí dry nation tèmi. Mi ì lè gba passport ẹ̀, kódà yìí lè gbé bẹ̀. Ibi tèmi ò mọ̀ gbére, Yorùbá nation, Yorùbá People's Republic lèmi máa gbé, or United Kingdom of Yorùbá land. Ibi tèmi máa gbé nìyí. So yìí lè gbé dry nation láyé àti láéláé. Orí mi ò ní jẹ́ bá wọn gbélẹ̀ gbígbẹ, ilẹ̀ aṣálẹ̀. Wọ́n dẹ̀ ní màmá yín nìkan ló mú. Now, láti parí ọ̀rọ̀ mi, ìyẹn nípa ẹ mọ gbogbo eléyìí pin bí síbẹ̀síbẹ̀ ẹ sì dúró lórí pé màmá yẹn ò dẹ̀ ṣẹ̀ mí, torí mo gbọ́ ẹ ń fira yín bẹ, ẹ ń fara yín bẹ́ pẹ̀lú gbogbo àlàyé ẹ. Ìwọ náà láìdíà, so you are angry pé kò pè é sí ló ń sọ. You are not in the stand yìí pé Onítìrí wá tàn yín jẹ ni, Onítìrí wá parọ́ fún yín ni, Onítìrí wá lò yín ni. Ó sì fún yẹn. Iye tó ń jà fún ni pé kò pè yín sí, kò carry yín along. Let me tell you, Queen Bee and others, Onítìrí táyé àtọ̀run á fi kọjá, ó ti lò yín, ó dẹ̀ ti pa yín tì nìyẹn, kò lè padà sọ́dọ̀ yín mọ́ láyé. Mo lè fi gbogbo ohun tí mo ní búra ẹ̀. Ó ti gbà tó fẹ́ gbà lára yín, ó ẹ ti lọ nìyẹn. Màá guarantee yín, màmá tí wọ́n wọlé ẹ̀ nìbàdàn, ó ti ìdí ti jẹ́, ìyẹn ti lọ. Màmá, tẹ bá fẹ́ ronú para yín, ẹ lọ. Tẹ bá fẹ́ lo poison, tẹ bá fẹ́ lọ rà á, torí tí ronú yẹn bá bá yín, màmá, tó pọ̀ lápọ̀jù, torí a sọ fún yín, ẹ̀yin lẹ gbọ́. Tẹ bá fẹ́ lo poison, ẹ make sure pé ẹ ra original, ẹ má ra fake. Fake poison ti wà. Ẹ taste ẹ, màmá, ẹ taste ẹ dó, ẹ má kú o, but síbẹ̀síbẹ̀ náà ẹ gbìyànjú. Wọ́n á ṣàṣọ pé wọ́n á mọ̀ pé original poison lẹ lò tẹ́ fi lọ. Kò sẹ́ni tá máa bú yín pé fake ni. Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, màmá? Ẹ̀yin Queen Bee, màmá Wálé Àlí, màmá Brown, gbogbo yín, ẹ jẹ́ kó ra yín jọ, kẹ́ bára yín sòtítọ́ ọ̀rọ̀, kẹ́ ẹ padà sọ́nà tẹ́ filẹ̀ ọ̀nà. Bíbélì sọ pé àfi tí ẹ bá padà sí ọ̀nà ìgbàanì, ọ̀nà òtítọ́. Whatever you are doing, you are not doing it for Baba Akintoye. Whatever you are doing, you are not doing it for Sunday Igboho. You are doing it for yourself.
Ibi tí wọ́n ti ń pọ́n ẹ lé, tó ti ń yẹ̀ ẹ́ sí, tó ti ń yẹ̀ ẹ́ sí, tó ti ń gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Màmá, ṣé ìyẹn nìkan ò tó yín ni? Màmá Ayọ̀ Brown, wàá gbé fóònù láàárọ̀, wàá pé bàbá Akíntóyè, wàá gbàdúrà fún inú bàbá náà ń dùn pé yes, mo lọ́mọ. Ó dé level kan, bàbá yẹn fẹ́ máa sọ pé bóyá kẹ́ ẹ máa mú bùbọ̀ wá sọ́dọ̀ òun ní Kútọ́nù. Ìyẹn ò tiẹ̀ dùn mọ́ yín nínú tó ni, màmá? Kò dùn mọ́ yín nínú tó? Wàá pe Sunday Igboho ńgbà tó bá wù ẹ́. Ẹni communication, the communication gap ò sí rárá. Ẹ jọ ń sọ̀rọ̀ at any time. Ẹni kò sí nǹkan tí wọ́n ń ṣe fún yín. Ẹ ṣe bí Dúpẹ́ dẹ̀ ti ṣe fún yín, ó ti gba dry nation fún yín báyìí. Ẹni rọ́ ni bàbá Akíntóyè ń pa pé kò sí ní tó gbé dání. Ẹni tó gbé kan dání, tèbó dẹ̀ ti fi hàn yín sí pé òun gbé dání. Ó ti fi blue print hàn yín, ó ti fi yellow print hàn yín, ó ti fi green print hàn yín, kódà ó ti fi red hàn, ó tún ti fi red hàn yín sí. Gbogbo aládé mọ̀ túmọ̀ red card. Ó ti fi red ó tún fi red card, ó fi tì í lẹ́yìn tó fún yín ní blue print, tó fún yín ní green print, ó fún yín ní yellow print, ó fún yín ní velvet print, ó tún wá gbé red card lé fún yín. Ó ní kẹ́ ẹ gẹ́ rárá. Ẹ wo, bye bye, time ti lọ. Mi fẹ́ kí program mi gùn jù káwọn èèyàn lè rí wo. Ṣé ẹ rídìí tí mo fi mú program yìí wá? Àwọn people yìí ní plan, torí wọ́n gbọ́ pé a fẹ́ ṣe mega rally. Ìyẹn ló ń bí àwọn ìgbésẹ̀ kankan tí wọ́n ń gbé, tí ìjà yẹn tún fi ń lágbára láàárín wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, pé wọn ò pè wọ́n sí nǹkan fẹ́ ṣe. Wọ́n àwọn náà ń plan àti jáde láti bà nǹkan jẹ́. Èmi ti sọ fún olóyè, mo dẹ̀ ti sọ fún àwọn tí mo lè sọ fún. Ojú lálá kan fi sọ́rí. Anywhere, mo ń sọ báyìí categorically ni, anywhere tí n bá ti rí traces anybody tó jẹ́ ti àwọn tó ń ṣe ti Dúpẹ́ l'Ondo State, àmọ́ wọn. Èmi ni mò ń sọ fún àwọn èèyàn mi pé ẹ̀ nídàá ti lọ attack wọn, leave them. Tí wọ́n bá kọjá àyè wọn dọ́wọ́ ìjọba, jẹ́ kí ìjọba mú wọn. Ṣùgbọ́n èmi o, ẹ má lọ attack wọn, ẹ fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n níbi tó dé dúró yìí, eye for eye ni, blood for blood. Anywhere tí n bá ti pàdé kankan nínú wọn, máa make sure pé mo pè wọ́n, á gbé wọn. Mi wá ní kọ́kọ́ hand over wọn fọlọ́pàá, máa jẹ́ káwọn èèyàn wá kọ́kọ́ dábàá bá láṣẹ̀ríà fún wọn, torí inú bí mi. Ẹni ẹ gbọ́, mo sọ categorically ni, ibi tí n bá ti ṣalábàápàdé yín, tá a bá fẹ́ jáde, tẹ́yìn náà wá ṣe gàgàgàgà tẹ́ fẹ́ kápá jáde, màá ní kán kọ́kọ́ fi lílù àtọ́ògùn àtẹgbá àtọ̀pá everything, màá ní kán fi nà tí yín àtànfẹ́ kú káṣẹ̀ tó gbé yín lọ fáwọn ọlọ́pàá. Àwọn tó ṣe Yorùbá Nation tó ń dàrú rè, máa gbé yín fọlọ́pàá. Èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ sọ pé Ọmọlúkà ló sọ láti bẹ̀rẹ̀ mi. Mo mọ̀ wọ́n, ṣé wọ́n sọ fún yín pé mi ò mọ̀ wọ́n? Àwọn tẹ́mi tẹ́ ní ká wá máa tẹ̀lé yín, tẹ́ fi 20,000, 100,000 tẹ́ fi ń tàn wọ́n jẹ, tẹ́ fi ń tàn wọ́n jẹ. Àwa mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n, kódà mo mọ̀ wọ́n dénú ilé, mo lè lọ wú wọn nínú ilé, ṣùgbọ́n mo fi wọ́n lẹ̀ torí kò kàn mí. Ṣùgbọ́n tá a bá là ń jáde, tá a là ní kankan ṣe, tí wọ́n bá mistake ẹ̀ jáde, wà láwọn ò ní fara rẹ lọ. Àná lẹ́bẹ́lẹ́bẹ́ àdá la máa fi jọ bára wa fà. Àná fẹ́ kún ọ̀kúkú tó ń kẹ́ wọn pé èló ni gbogbo wọn, èló ni gbogbo yín? Àná fẹ́ kú ni. Ìdí tí mo ṣe jáde ṣe program yìí nìyẹn. Kì í ṣe pé kàn wù mí kí wá ṣàwàdà rárá o. Wọ́n ti gbọ́ pa fẹ́ ṣe mega rally, àwọn náà ti ń plan ẹ̀ nínú. Ìyẹn ló bí àwọn kan nínú. Ẹ sọ fún wa, ẹ kárí wa, ẹ sọ fún àjẹká ẹ, ìyẹn ló bí. Tẹ́ ẹ bá fẹ́ràn ara yín, ẹ yá tètè dé síbi tẹ́ ẹ bá dé yẹn. Tẹ́ ẹ bá mistake jẹ́ káwọn tẹ́ ẹ fẹ́ tì jáde, ẹ̀yin ẹ tún jẹ́ ká tì yín jáde. Àwọn tó tì jáde lánàá, wọ́n wà lágodi, wọ́n wà lábújá tó ti ń jẹ́jọ́. Ẹ jẹ́ kán tún tì yín jáde, kẹ́ ẹ jáde. Ọ̀dọ̀ wa ni ìdájọ́ yẹn ti máa bẹ̀rẹ̀. Ànáfẹ́ ẹ̀kú la máa fi ṣe fún yín. Ẹ pọ̀, ẹ tó mi. Àwọn tó tẹ̀lé mi nìkan gan, ẹ lè fèsì wọn, not to talk of tí n bá lu aago gbọ̀ngàn gbọ̀ngàn tí mo sọ pé ẹ̀yin àtàrí àjànàkú, ẹ bọ́ síta. Tí wọ́n bá bọ́ síta fún yín, ànàmọ́ family yín ni, ànàmọ́ ìyàwó àtọmọ yín. Èmi mo sọ bẹ́ẹ̀. Pín program yìí, kò dẹ̀ kọ́ tiẹ̀ jáde pé ìbùkún ni fórílẹ̀-èdè Yorùbá, ìbùkún ńlá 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 ni fórílẹ̀-èdè Yorùbá, torí èmi ò sí ní dry nation o. Sọ pé ìbùkún ni fórílẹ̀-èdè Yorùbá. Ó yá, pín, kò ní ju bẹ́ẹ̀ lọ. Pín bí o ṣe o for the message. God bless you. Eléyìí tó kù, a máa play ẹjọ́ mi. Ẹ ṣe, kò ní ju bẹ́ẹ̀ lọ o. Ó yá, pín ní kọ́mọ́nkébé, má jò pẹ́. Ìbùkún ni fórílẹ̀-èdè Yorùbá, dry nation.
Mi gbà mí o, ó yá o, orí mi gbà mí o. Yeah. Dry nation. Oh God. Ẹ wo èèyàn yóò mẹ́yàn tó mo dúpẹ́ lọ́wọ́ yín o, ojú òní tì yín lágbára Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, á bẹ̀rẹ̀ sí ní wá bá yín discuss lórí ọ̀rọ̀ ìbẹ́ríà màmá wa, ìyẹn màmá Akíntóyè. So kò ní ju bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, mo dúpẹ́ o. The burial of our mommy, Mommy Akíntóyè, á bẹ̀rẹ̀ sí ní wá contact yín so that kẹ́ lè ràn wá lọ́wọ́. Aṣọ títà, bá ṣe fẹ́ ra aṣọ, gbogbo ẹ̀ ló wà available. Bá ṣe máa gbé mọ́tò lóríṣiríṣi tá a máa join. So lágbára Ọlọ́run, bá ṣe bá olóyè, ìyá olóyè, tá a ṣe ti ìyá olóyè tójú ò tì wá, bẹ́ẹ̀ náà la fẹ́ kẹ́ ẹ dìde fún wa, kójú má tì wá léléyìí lágbára Ọlọ́run. A dẹ̀ mọ̀ pé ojú ò ní tì wá láṣẹ Elédùmarè. Ọmọlúkà ni mò ń jẹ́. Ó yá, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Thank you and God bless.